Welcome to our
Mo fẹ́ ká mọ̀ pé gbogbo wa là ń lọ sí hospital, and it's not about Molly Hospital alone, it's about all hospitals. Nígbà tá a sọ̀rọ̀ nípa hòtẹ́ẹ̀lì Adédoyin, it's not about Adédoyin hotels alone. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín lè bí ẹ̀mí ní witness pé lẹ́yìn ìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín ti lọ sí oríṣiríṣi hotel tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe máa sùn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kọ́ lẹ sùn, bẹ́ẹ̀ ṣe máa wọlé tẹ̀ ní kí ẹ̀ ńkọ́ lẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ gan ò torí ẹ̀ máa ná hòtẹ́ẹ̀lì mọ́ anyhow. Ọ̀pọ̀lọpọ̀ ò torí ẹ̀ máa ná hòtẹ́ẹ̀lì mọ́ anyhow. Torí gbà kan wà, àwọn olóòtẹ́ẹ̀lì ṣe kìnnìkan, àwọn olóòtẹ́ẹ̀lì ṣe kìnnìkan, ẹgbẹ́ àwọn olóòtẹ́ẹ̀lì kan tiẹ̀ tún bínú, wọ́n sọ̀rọ̀ sí gbogbo ẹ̀ngbà náà. I don't care. Kò sí bí yóò ṣe máa ṣerú tá à ń ṣe tí ò ní máa kọlù yẹn náà. Kò sí bí yóò ṣe máa ṣerú eléyìí tí ò ní máa step on toes. Àwọn toes tá a bá step on nǹkan máa understand the nature tá à ń ṣe, that we don't have anything against you. We are not being subjective, we are being objective. N tó wà nílẹ̀ là ń treat. Téèyàn sì tó débi tí ó ń lọ, yóò débi tí ò lọ. Tó bá lòun ò ní débi tó ń lọ, tó sì fẹ́ débi tí ń lọ, tó sì gbọ́dọ̀ gbàbẹ̀ kọjá, kò ní débi tí ń lọ. A sì lè sọ pé torí pé èèyàn mẹ́kún sun, ká mọ̀ ru òkú kọjá lẹ́nu ọ̀nà lè ta bàbá rẹ̀, tó bá ṣe pé bẹ́ẹ̀ lágbàdé lè ta bàbá tiwa. Tọ́lọ́run sì ti ní kí bàbá tiwọ́ dàgbà kó lo 200 years láyé, tá a sì fẹ́ lọ sin bàbá tiwa. Tá a bá ń rẹ́rìn-ín wípé ọmọ láyọ̀ lé ẹni ọmọ sin ló bímọ, tó ń bá ń sunkún tó fẹ́ fẹ́ kún bòkú bàbá wa jẹ́, ìbáwọ̀ ọmọ lójú àmọ́ bá tiwa lọ. Ẹ wọ́n rú máa yín sí kése pé wọ́n yàn jẹ náà, ó lọ hospital, ó gbé yàn lọ láti lọ tọ́jú ẹ̀, ó dẹ̀ kàdánwò ààrẹ nìjẹ́ ń bẹ̀, kí n là á ṣe á tẹ̀ wọ́n lójúmọ́ lẹ́ ń bẹ̀. Ọlọ́run dẹ̀ lé ní kó dìde. Ẹ wo àwọn cases tá a máa ń gbé wá, èèyàn kan nínú ẹgbẹ̀rún mọ̀ ní máa dìde. Téèyàn kan bá fi dìde wípé ah, wọ́n yàn jẹ, òun fẹ́ gbẹ̀tọ́ òun lórí eléyìí, wọ́n ti yàn yàn bí ẹgbẹ̀rún jẹ káàkiri Nàìjíríà lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìkan nínú àwọn hòtẹ́ẹ̀ tí ń ṣiṣẹ́ aburú ní Tadédoyin wà. Ìkan nínú àwọn èèyàn tó forí lùgbàdì aburú ní Timothy wà. So the spirit of every other victims, wọ́n á dìde níbi tán bá wà wípé àwọn fẹ́ kíkiní kó dúró, ká sòdodo lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni the spirit of every other victim of Molly Hospital and some hospitals tán ń ṣerú nǹkan bẹ́ẹ̀, àwọn náà ti dìde nínú grave wọn sì pé àwọn fẹ́ ìdájọ́ òdodo against àwọn tí wọ́n máa ń fún àwọn ní expired medication and expired injection. Tí n bá ní kí n ka àwọn cases tí a ti ṣe, àfi kí n pelé kí wọ́n bá mi mú record wa jáde kí n máa kà á. Àwọn èyí tá a ṣe tí ò dórí afẹ́fẹ́ pọ̀ gan, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ètò dórí afẹ́fẹ́ kéré. Àwọn case bíi ká yànyàn jẹ ká ní kò sí tí ó ṣe sí tó wà lọ́dọ̀ wa ó pọ̀ gan. Àwọn cases oríṣiríṣi tó ní ṣe pẹ̀lú DNA test tá àti rí owó DNA test san lọ́wọ́lọ́wọ́ báyìí, ó tó 20 something cases táwọn ọmọ yẹn sì ń float lọ́wọ́ tá àmẹ́ tó ní, tó yẹ pé ẹni tán máa ń yàn jẹ lọ́pọ̀lọpọ̀ gbà, mo ṣe máa ń sọ, máa ń jẹ́ni tí ò lówó lọ́wọ́ láti ṣàwọn nǹkan kan. So the both party agree lórí DNA test, ṣùgbọ́n ẹni tí wọ́n yàn jẹ tí ó sanwó DNA test kò lówó lọ́wọ́. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa tá a dẹ̀ máa ń ní case yẹn. Bákan náà, àwọn cases tí bíi pé kán gba nǹkan lọ́wọ́ èèyàn, kán tẹ́ èèyàn kan mọ́ mẹ́rẹ̀, kán pa ọmọ èèyàn kan, kán fìyà jẹ lọ́nà tí ò tọ́, ká gbé e kí gbogbo yín sì rí i pé wọ́n fìyà jẹ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń bi mí pé lẹ́yìn case yẹn kí ló ṣẹlẹ̀, lẹ́yìn matter yẹn kí ló ṣẹlẹ̀. Owó tí iléeṣẹ́ wa ná lórí ẹjọ́ tí èsì ẹjọ́ wa lásán lóṣù tí iléeṣẹ́ Àgídìgbò ná, Oríyọmí Hamzat Àgídìgbò tá à ń ná lóṣù lórí ẹjọ́ tí èsì ẹjọ́ wa lásán lóṣù, ó kéré àríró ẹ̀rí, á máa ná ₦3 million on monthly basis. Mo mọ̀ pé lọ́ọ̀yà mi ò rẹ́rìn bí ó wà nísìn, Ridwan Adékúnlé yóò rẹ́rìn bí ó wà nísìn pé ẹ mọ gbọ́gà, wọ́n ní 3 million. Yeah, I know it's more than that, mo kàn gé kéré ni. Justice ò sí níbi tó bá ti jẹ́ pé ẹni tí wọ́n yàn jẹ́ gbọ́dọ̀ lọ wá owó tí èso owó ẹ̀kọ́ àtàkà kó tó lè rí ìdájọ́ òdodo, a lè rí justice ń bẹ́ẹ̀. A need the team, a need the support àwọn èèyàn tó jẹ́ wípé a jọ form team tó jẹ́ pé n tá a máa ṣe ni pé àwọn matter yẹn, Bá a ṣe máa prosecute àwọn tí wọ́n bá ṣe aburú yẹn, irinṣẹ́ tí àwo máa ṣe. Ààrí lọ́ọ̀yà ẹyọ kan kó ṣe pro bono fún wa. Pro bono ní kí lọ́ọ̀yà báyàn ṣẹjọ́ láì gbowó àní. So owó tiwa la fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ yìí, torí ìgbà tí mò ń ṣe case, tí mò ń sọ̀rọ̀ Molly Hospital lánàá, lẹ́yìn tó obvious gbogbo èèyàn pé lódodo ni tá à ń sọ nípa Molly, làwọn kan sọ pé bóun ṣe wá ṣe kíní kankan kan, ṣé bí Molly ó tiẹ̀ san compensation, yóò san etí ilé ẹjọ́ bá ní ọ̀sán at the end of the day ní tiẹ̀. Àwọn ẹjọ́ tí ó jẹ́ pé ìdájọ́ òdodo la fẹ́, kéèyàn pààyàn kó lọ gbé, kéèyàn ó ṣe kinní kan, kó dọ́dọ̀ ọlọ́pàá, bóyá ó ti níwèé rẹ̀, kó ṣáájú wa dé àwọn ibì kan kan ní kó máa lọ, kírú ẹni tọ́rọ̀ kan sunkún wá, kò dẹ̀ lówó tí ó fi pẹjọ́. Àwọn nǹkan báyìí la dẹ̀ lè fi mú àyípadà bá àwùjọ wa. Mo nílò ìrànlọ́wọ́ yín nípa ìyẹn. Mo really nílò ìrànlọ́wọ́ yín fún ìyẹn púpọ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agbẹjọ́rò, tí ò bá tiẹ̀ jẹ́ agbẹjọ́rò, we can have àwọn èèyàn wa lè pé, ok o, ẹjọ́ báyìí ti délẹ̀ o, ìtàn ṣe fún case tá a ṣe ń jọ báyìí, the next thing tó yẹ ká lọ báyìí ni pé ilé ẹjọ́ ló kù tó yẹ ká lọ o. A fi máa rówó. À ń ṣe ọ̀pọ̀lọpọ̀ o, ṣùgbọ́n ó ti pọ̀ jù. Àwọn kan wà nílẹ̀ tá a ti ṣe tó ti wà nílẹ̀ tó pọ̀. Yes, ó ti pọ̀ jù, torí ẹnìkan béèrè ọ̀rọ̀ Àǹtí Kẹ́hìndé Ṣakí wípé how far, níbo ló dé dúró, kínní kan nìkan ẹnu tó tiẹ̀ fi sọ̀rọ̀ dáa, but kì í ṣe kó sọ ohun tí ò dáa. Ọgbọ́n yàbí ọ̀nà bá Ọlọ́run ti ní kóun lè ṣàgbékalẹ̀ tiẹ̀ mọ́ nìyẹn. Jọmíjọmí òkúròrò ní sọ nídà. Ó lè má mi, ó lè mean well, but kó jẹ́ pé kò lè say well ni. So despite that náà, yẹn ò sọ́dọ̀ ta wa ní tó sọ, ó tó arájí náà ni ó dẹ̀ rán wa létí pé àwọn èèyàn kan wà tí wọ́n ń wò bẹ́ẹ̀ pẹ̀lú ojú tó ń fi wò ó yẹn. So tá a bá wá ń wò bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká máa dúró lórí fence pé nǹkan báyìí ṣe báyìí ni, nǹkan báyìí ṣe báyìí, kó jẹ́ pé àwọn kan máa sọ sí ni. Báwo la ṣe contribute sí society wa tí àwa ò bá lè jáde báyìí? Báwo la ṣe máa support àwọn tó bá ń jáde báyìí tó fi jẹ́ pé irú àwọn cases bẹ́ẹ̀ yẹn kò ní í di pé ìyà jẹ nìyẹn gbé? Bí mo ṣe ń sọ fún yín yìí, mi ì fẹ́ sọ ibi tá a bá ọ̀rọ̀ Àǹtí Kẹ́hìndé dé, mi ì fẹ́ sọ, but owó ń hinder wa láti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ ká ṣe. Tẹ́ ẹ̀ bá gbàgbé, a kàn establish ẹ̀ ni pé lóòótọ́ la Àríkẹ́ṣọlá ṣe aburú pẹ̀lú Àǹtí Kẹ́hìndé, torí pé gbàtàrà Àǹtí Kẹ́hìndé ọ̀yá, Àríkẹ́ṣọlá ó ń bá Àǹtí Kẹ́hìndé ní àjọṣepọ̀. Wọn dẹ̀ sí ní right senses, right kìíní of her senses o, sense wọn ò ṣiṣẹ́ dáadáa ńgbà yẹn, wọ́n wà mentally derailed that time tí Àríkẹ́ṣọlá ń tọ́jú wọn. Àríkẹ́ṣọlá dẹ̀ tọ́jú wọn time yẹn, ó take advantage pé wọn wà okay, ó dẹ̀ bá wọn sùn dáadáa. Kì í ṣe pé Àríkẹ́ṣọlá wá rò pé bíbá tó ń bá wọn sùn ìní oyún inú wọn tó padà lóyún. So èyí tó túmọ̀ sí pé kí Àǹtí Kẹ́hìndé tiẹ̀ tó dọ́dọ̀ Àríkẹ́ṣọlá rárá gan, wọ́n ti lóyún fún ọkọ tí wọ́n fẹ́ tẹ́lẹ̀. Ọkọ tí wọ́n fẹ́ tẹ́lẹ̀ ló lóyún inú wọn. So but Àríkẹ́ṣọlá bá wọn sùn toyún toyún nítorí pé wọn ò gba proper tó yẹ, ọ̀gbọ̀nà tó yẹ kí wọ́n gbà normally, wọn ò gbọ̀nà tẹ́sìn gan kọ́ wa, wọn ò gbọ̀nà táwọn gan preach. Ó jẹ́ kí wọ́n bá Àǹtí Kẹ́hìndé sùn toyún toyún. Ara ọmọ ọ̀yá, ó lè jẹ́ àwọn oògùn tí wọ́n ń fún wọn nígbà tí wọ́n ń tọ́jú wọn gan ló kó bá ọmọ yẹn. Ó lè jẹ́ ọwọ́ ìtọ́jú tí wọ́n ń fún wọn gbà yẹn ló ṣàkóbá tí ọmọ yẹn ò fi normal. Ó ṣeé ṣe bẹ́ẹ̀, bóyá àwọn oògùn yẹn ló bá ọmọ yẹn pàdé nínú tọmọ yẹn ò fi normal tó fi ń ṣe bó ṣe ń ṣe yẹn. Fine, àwọn ò lè, we cannot say, a lè tọ́ sọ̀rọ̀ nípa yẹn náà. Actually, nǹkan tí a rò nìyẹn, èrò wa nìyẹn, kì í sí pé a sọ pé bó ṣe rí gangan nìyẹn. A kì í ṣe medical expert, ṣe get it? But wọ́n máa ń sọ pé àwọn tó bá wà ní oyún kan sọ tí wọ́n jẹ olójú oògùn tán lè lo nǹkan kan ló jẹ́ ká sọ ohun tá a sọ yẹn. Now, number one nìyẹn o. So bá ṣe kọ́lá àbí Àríkẹ́ṣọlá ṣe wá bá wọn sùn yẹn, tí wọ́n wá tí ọ wá rò pé òun ló ń lóyún, tí wọ́n wá ṣe nìka ìtóyún toyún. Sábà pé Àríṣekọ́lá ní àwọn ò ṣe nìka, Àríkẹ́ṣọlá làwọn ò ṣe nìka ìtóyún toyún. So bí wọ́n bá ṣe nìka ìtóyún toyún, Mr. Táyé tó jẹ́ ìkejì Àǹtí Kẹ́hìndé, Brataye sọ wípé toyún toyún làwọn rí tán ṣe nìka ìlọ́jọ́ yẹn. Ó ti ẹ̀dùn àwọn, ó bá àwọn nu jẹ́ pé ọkọ ẹ̀ tó ń fẹ́ tẹ́lẹ̀ ńkọ́. Eventually, ó padà hàn wípé n tí Mr. Táyé ń sọ ló right, Àríkẹ́ṣọlá parọ́ ni nígbà tó láwọn ò ṣe nìka ìtoyún toyún.
Because kó tó di wípé dọ́dọ̀ Àríkẹ́sọlá ló ti ń fẹ́ ẹni tó fún lóyún gan-an. So ń gbà tá Àríkẹ́sọlá dẹ̀ sọ pé òun kọ́ ló ń lóyún, tó ní Mr. Láìdé, àáfàá Láìdé ló lóyún, tá a gbé àáfàá, tá a sì jọ ṣe DNA test wọn, tá a padà find out pé àáfàá Láìdé kọ́ ló lóyún, Àríkẹ́sọlá náà kọ́ ló lóyún. Ta ló wá lóyún? Tá a fi wá ọkọ tí wọ́n ń fẹ́ tẹ́lẹ̀ lọ. Fortunately for us, ọkọ tí wọ́n fẹ́ tẹ́lẹ̀ gbà pé ká ṣe DNA test. A sì dẹ̀ ṣe DNA test, ó dẹ̀ sọ pé ọkọ tí àǹtí Kẹ́hìndé ń fẹ́ tẹ́lẹ̀ òun ló ní oyún, tẹ́ ẹ̀ bá gbàgbé. Now, nígbà tó wá jẹ́ pé ọkọ tí àǹtí Kẹ́hìndé fẹ́ tẹ́lẹ̀ ló ní oyún, ṣé ẹ mọ̀ wípé ó yẹ kí àǹtí Kẹ́hìndé gan pé Àríkẹ́sọlá lẹ́jọ́ wípé ó take advantage àwọn nígbà tó ń tọ́jú àwọn? Because a mentally deranged person cannot be consented pẹ̀lú pé ààrẹ ẹ̀ òun fẹ́ fẹ́yàn àbò òun fẹ́ fẹ́yàn that time. Anything tán bá ṣe sí ẹni tó ti tí ò wá okay mentally, wọ́n ṣe sí, wọ́n take advantage ẹni. Islamically gan, ẹ jẹ́ n tún gbé wọbẹ̀, ẹni tí ó bá wà mentally derailed, gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ kó tó ní mental àti dáadáa tó ṣe kó tó ní mental, wọ́n kọ́ lẹ̀. Tó bá ti kú sínú pé wà mentally derailed yẹn, tó bá di ọjọ́ ọ̀dájọ́, ìyẹn tó ṣe kó tó jẹ́ pé orí ẹ̀ yí yẹn nìkan ni wọ́n fi ṣèdájọ́ nínú ayé rẹ̀. Gbogbo ohun tó ṣe ń gbà torí ẹ̀ yìí, kò sí ìdájọ́ lórí ẹ̀. Tára ẹ̀ bá wá padà yá, wọ́n wàá padà tún máa ṣàkọọ́lẹ̀ tí bá ń ṣe lẹ́yìn tára ẹ̀ yá tán. Èyí tára ẹ̀ bá yá lẹ́yìn ìgbà náà, wọ́n rò pọ̀ mọ́ èyí tó ti ṣe kó tó wà derailed. Àwọn àfa àwọn kọ́ wa bẹ́ẹ̀, wọn kọ́ àwọn onímọ̀, wọn sọ fún wa bẹ́ẹ̀. So anybody tó bá wà nípò táǹtí Kẹ́hìndé bá wà tán wà yẹn, anything tán bá ṣe fún wọn time yẹn, a jẹ́ wípé lódodo wọ́n ti yàn wọ́n jẹ. Ẹ wá ń béèrè pé ẹ medical clinic kankan kan pé ilé ẹjọ́ béèrè ẹ̀. A ní evidence pé Àríkẹ́sọlá fúnra rẹ̀ sọ wípé àǹtí Kẹ́hìndé wà derailed. He said it himself. Ó dẹ̀ sọ ohun tó gbé wọn dọ́dọ̀ òun ní time yẹn. So gbogbo àwọn evidences tá a ní nípa Àríkẹ́sọlá yìí, so tí àǹtí Kẹ́hìndé tá à ń dá owó oúnjẹ fún, ṣé ni yóò mú owó nínú owó oúnjẹ tí ó fi lọ court? Number one yẹn o. Number two, wọ́n gbé wùnbà àǹtí Kẹ́hìndé kúò. The document given to us, ó wà controversial. The statement tán jọ sọ, tán sọ fún wa, ó wà controversial. The evidences tí wọ́n give fún wa lọ́dọ̀ wa, ó wà faulty. Bọ́ àwa ò kì í ṣe ilé ẹjọ́, àti ṣe public, àti gbé wá sí court of public opinion tí gbogbo ẹ̀yin aráàlú dẹ̀ wà convinced pé lódodo l'Àríkẹ́sọlá ṣaburú sí obìnrin yìí. But ìjà nílé ẹjọ́, ìjà ní kóòtù táwa ti Àríkẹ́sọlá mọ́? Tá a bá fẹ́ ti Àríkẹ́sọlá mọ́, ìjà ní prison tá a ti Àríkẹ́sọlá mọ́? Àbí a ní tí yóò ṣe tá a pa láṣẹ fún kó lọ ṣe lẹ́yìn pé kákànjẹ́ ká yí orí pé tó ṣe ní? The next step tó yẹ ká take ni pé we now proceed to court of law. We now proceed to court of law kó lọ defend gbogbo ohun tó ṣe fún ọmọbìnrin yìí. Ara evidences wa ni DNA test tá a ti ṣe. So ìyẹn bẹ́ẹ̀ yẹn o. Èyí tó tún wá lágbára jù lẹ́yìn tá a ní kí ó sọ lá ni pé fine, a sọ nǹkan kan mọ́ nípa ilé ìwòsàn tó wo Kẹ́hìndé báyìí tó ní SS ni, tí wọ́n sì sọ pé gbogbo ohun tí ń ṣe Kẹ́hìndé ń victim SS ni, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lóògùn SS tí ò ṣe fún un, tí oògùn yẹn gan ò lè ṣèpalára fún ara rẹ̀. Number one nìyẹn o. Number two, the fear of torí pé SS ni tí wọ́n ti pé òun náà ló jẹ́ kí wọ́n padà yọ òun bẹ̀ nígbà tó fẹ́ bímọ, tó dẹ̀ lóun ọ̀mọ̀ sí, tí wọ́n dẹ̀ ló mọ̀ sí. Ó yẹ ká jọ lọ drag ẹ̀ ní court. Irú hospital tó, irú doctor tó sọ pé SS ní láì ṣe test yẹn, ó yẹ ká lọ drag ẹ̀ ní court, tó ló tún padà sí ọ̀pọ̀lọpọ̀ test tó prove pé kò ń ṣe SS, tó gbé genotype ẹ̀ wá. So it's only in Nigeria a doctor can just look at someone and say, bí mo ṣe ń wo ẹ yìí o, SS ni ẹ. Bí mo ṣe ń wo ẹ yìí o, AA ni ẹ. Bí mo ṣe ń wo ẹ yìí o, AS ni ẹ. Bí mo ṣe ń wo ẹ yìí o, this is your genotype, this is your blood group. It is only in our place. And gbogbo àwa tá à ń píṣẹ́ àti Kẹ́hìndé, ẹlòmíì ní àwọn obìnrin o, obìnrin báwo? Wọ́n fìyà jẹ woman yẹn ni now, wọ́n bà ayé ẹ̀ jẹ́ ni now, wọ́n take advantage ẹ̀ ni now.
He now takes Samira to our hometown. Ó lọ gbé báwọn bàbá kan ní hometown, wọ́n fún wọn lówó. Kí ló ní ká máa sọ? Ó ní ká sọ pé orí Kẹ́hìndé ti dàrú. Gbogbo fídíò yẹn náà, evidences ní fún wa in the court of law. But gbogbo àwọn case báyìí, so yẹ ká drop ẹ̀. Ṣé ẹ rántí àǹtí tó bí ọmọ mẹ́rin fún ọkùnrin kan ṣoṣo, tí gbogbo ọmọ mẹ́rin yẹn ṣe tọkùnrin yẹn? Ẹ rántí? Ẹ dákọ àǹtí yẹn tẹ bá rántí. Ẹ tẹ ókọ àǹtí yẹn tẹ bá rántí. Tó àìpẹ́ ẹ rántí, mo fẹ́ kéèyàn 10 tẹ ókọ àǹtí yẹn lórí Kọ́kọ́rọ́ Alátẹ, ibi tá a ti bẹ̀rẹ̀ DNA test. Èèyàn 10, ẹ tẹrúkọ obìnrin tó ṣe. Àǹtí Tóyìn tó sùn ọkọ yẹn náà. Yes, ó tún sùn ọkọ yẹn. Ìwé rèé, ṣe rántí ìwé rèé? Ìwé rèé, ṣe ti gbàgbé ni? Ìwé rèé. Ah, ẹ mọ́ gbàgbé. Ẹ jẹ́ lọ sí diary Kọ́kọ́rọ́ Alátẹ lọ́dọ̀ yín kẹ́ wò. Ìwé rèé, number 1 ní Gbági Tuntun. Ah, ọ̀tọ̀ tún ní number 1 Gbági Tuntun o, ọ̀tọ̀ ní number 1 ti Gbági Tuntun, tí ìyàwó kan wá láti London, UK, láti wá jẹ́rìí wípé number 1 làwọn ta ṣọ́ọ̀bù àwọn fún. Another one ní ìwé rèé tó fẹ́ gbalé ọkọ rẹ̀ ní side Adégbàyí náà ni, tó fẹ́ gbalé ọkọ rẹ̀, tó ló ń ta lé ìyá àwọn kan lápẹtẹ. Gbogbo àwọn case sì wà ní court. Torí ẹ̀ lẹ̀ ṣe gbọ́ nǹkan kan lórí ẹ̀ mọ́. We are incapacitated. We are spending a lot on court cases for the justice of the downtrodden people. We need your assistance. It's not that we need your money. We need your cooperation. We need to come together. We need a group that we can come to. Tá a bá ti ní issue bẹ́ẹ̀ yẹn. Ẹ wo ọ̀rọ̀ àǹtí Kẹ́hìndé yẹn, ẹ dẹ̀ ń béèrè pé alpha alpha. Ó ti yẹ ká kéde fún yín pé ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ ń kóòtù o. A ti ṣe dé stage kan, we still need money. Ní téèyàn kan lè ṣe ni pé, you know what, Alhaji, èrò lẹ́fẹ̀ẹ́ fi ṣe case àǹtí Kẹ́hìndé yẹn, I will take it up. Iye báyìí ni o, màá fún yín iye báyìí, màá fún yín iye báyìí. Ok, ẹ bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Á dẹ̀ máa fáwọn èèyàn ní report. Àwọn iṣẹ́ tá a lè ṣe tá a fi lè bójú rí Ọlọ́run pàdé pọ̀, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà a kì í fura sí i. Ẹni tó bá support àǹtí Kẹ́hìndé tó fi rí justice gbà, àtẹni tó gbé àǹtí Kẹ́hìndé lọ hospital pé kán lọ máa treat wọn fún depression kí depression má bàa mú wọn, ẹni tó support ẹ̀ tó fi rí justice gbà, òun gan ló treat ẹ̀ fún depression. Each time tí àǹtí Kẹ́hìndé bá ti ń rí Àríkẹ́sọlá tó ń rìn tó yan, tí ń sọ pé kò sẹ́ni tí ó mú òun, ìnínú àǹtí Kẹ́hìndé ń bàjẹ́, kò sóúnjẹ tẹ́ ẹ lé fún un, kò ní wọnú ẹ̀ time yẹn. Torí pé ẹni tó ní ọmọ kò lè fẹ́ àǹtí Kẹ́hìndé mọ́, Àríkẹ́sọlá náà fún àǹtí Kẹ́hìndé mọ́. Wàhálà ọmọ yẹn báyìí, ọrùn àǹtí Kẹ́hìndé ló wà tí ń dọ́mọ yẹn gbé káàkiri. Wàhálà ọmọ yẹn, ọrùn àǹtí Kẹ́hìndé ló wà tí ń dá gbé káàkiri. And there's some responsibilities tí wọ́n lè compel àwọn tí wọ́n ní ọmọ tán jọkùnrin náà kán máa ṣe lórí ọmọ yẹn tí wàhálà yẹn ò fi ní pantí yẹn. By and large, àwọn case studies ní gbogbo èyí tí mo mú wá yẹn, ìkan nínú ẹgbẹẹgbẹ̀rún tí ń bẹ níwájú wa. A nílò ìrànlọ́wọ́ yín o. Ìyá kan, wọ́n pa ọmọ rẹ̀ lójèé, àgbéwáǹgbà náà tí wọ́n pa Adékọ́ọ̀tù Sẹ̀míù Adékọ́ọ̀tù. Adájọ́ ni wọ́n tì wọ́n mọ́lé, wọ́n tì wọ́n mọ́lé, wọ́n lọ jù wọ́n ságodi. Lọ́jọ́ kan tá a dé kóòtù, adájọ́ ní kí wọ́n provide wọn. Wọ́n ní wọ́n ti gbonídùúró wọn, wọ́n ti release wọn. Ẹni tó so onídùúró dà, wọn ò ráwọn tó pa Sẹ̀míù mọ́ dìsín, ẹjọ́ sì ń lọ. A dẹ̀ fẹ́ justice. Báwo ni jẹra ẹni mọ́lẹ̀, ìfojú ẹni gbòógì, ìbáyé ẹni jẹ́, báwo ni ò ṣe ní tẹ̀síwájú? Kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé, lọ́pọ̀lọpọ̀ gbà tá a bá ti ń ṣe justice for this, justice for that, tí ẹjọ́ yẹn bá, a máa ń ké fúngbà díẹ̀. Tá a bá ti ké fúngbà díẹ̀, á wà dákẹ́.
Èmi èé dákẹ́ tẹ́ ẹ̀ bá gbàgbé tèmi o. Ní tí mo ń fà táwọn èèyàn fi máa ń dákẹ́ ni pé ẹ má jà lé owó. Sẹ́rí tá a bá ń fa àwọn cases kan lé owó, tá à ń fi ọ̀rọ̀ kan lé owó, Facebook ó fún wa lówó, YouTube ó fún wa lówó, TikTok ó fún wa lówó, Instagram á rówó ń bẹ̀, á ṣe kinní kan, á ní followers. Tá a bá ń fi àwọn ọ̀rọ̀ kan wá, ẹ jẹ́ á máa fa àwọn case kọ̀ọ̀kan náà ṣe tọlọ́run. Àwọn case kọ̀ọ̀kan náà, ẹ jẹ́ á máa fi ká máa fi tu Ọlọ́run lójú. Àwọn case tá a mọ̀ wípé ẹni yóò tí ì rí dájọ́ òdodo gbà, kódà kó jẹ́ pé ó ti pẹ́, ẹ má jẹ́ á máa drop ẹ̀. The way tá bá ṣe ń drop ẹ̀ yẹn, tá à ń ṣe ní òwò ṣùkùṣùkù dá wáíwáí yẹn, ń jẹ́ kínú àwọn ẹni bí ó dùn, ń jẹ́ kínú àwọn òbílẹ̀jẹ́ ẹ̀dá ó dùn, ń jẹ́ kínú àwọn ọ̀bàyéjẹ́ ó dùn. Ẹ má jẹ́ á máa ṣe ní òwò ṣùkùṣùkù dá wáíwáí. Ẹ jẹ́ ká máa follow ẹ̀, ká dẹ̀ máa ṣe ní kokoko làárọ̀ rọ́fà adití, ká má dúró lórí ẹ̀ títí tá a fi máa rí ìdájọ́ òdodo gbà. Torí pé tá a bá ti ń rí ìdájọ́ òdodo gbà lórí àwọn tó ṣiṣẹ́ láabi, àwọn tó ṣiṣẹ́ láabi ó máa dínkù. Tá a bá ti rí ìdájọ́ òdodo gbà, àwọn tó ń ṣiṣẹ́ láabi ó máa pọ̀ sí ni. Èèyàn kan sọ fún mi pé àwọn ò mọ why tó fi jẹ́ pé ọ̀rọ̀ Molly yẹn, àwọn bloggers, àwọn èèyàn wa, àwọn tá a jọ máa ń ṣiṣẹ́, tán máa ń gbé case pé wọ́n gbé pé láti for day one ẹni ẹ sá complain. Mo ní ah, mo ní bóyá ẹ̀rí ni, bóyá wọ́n gbé, àti pé bóyá wọ́n ń ṣe nǹkan míì lọ́wọ́. Ṣe mọ̀ pé mò ń ṣiṣẹ́ mi lọ́wọ́, kì í sọ̀kọ̀ṣẹ́ òkété ilé sì ń gbẹ́ ò, oníṣẹ́ ilé ń díwọ́. Ẹ̀ tó ọ̀rọ̀ bá kàn wọ́n ní ẹlẹ́rù ní gbẹ́rù ẹ̀ bí ó ti wúwo. Bóyá àwọn náà ń ṣe nǹkan míì tó wà important sáwọn náà lọ́wọ́ time yẹn ni. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ pé gbogbo wa là ń lọ sí hospital, and it's not about Molly Hospital alone, it's about all hospitals. Nígbà tá a sọ̀rọ̀ nípa hòtẹ́ẹ̀lì Adédoyin, it's not about Adédoyin hotels alone. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín lè bí ẹ̀mí ní witness pé lẹ́yìn ìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín ti lọ sí oríṣiríṣi hotel tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe máa sùn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kọ́ lẹ sùn, bẹ́ẹ̀ ṣe máa wọlé tẹ̀ ní kí ẹ̀ ńkọ́ lẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ gan ò torí ẹ̀ máa ná hòtẹ́ẹ̀lì mọ́ anyhow. Ọ̀pọ̀lọpọ̀ ò torí ẹ̀ máa ná hòtẹ́ẹ̀lì mọ́ anyhow. Torí gbà kan wà, àwọn olóòtẹ́ẹ̀lì ṣe kìnnìkan, àwọn olóòtẹ́ẹ̀lì ṣe kìnnìkan, ẹgbẹ́ àwọn olóòtẹ́ẹ̀lì kan tiẹ̀ tún bínú, wọ́n sọ̀rọ̀ sí gbogbo ẹ̀ngbà náà. I don't care. Kò sí bí yóò ṣe máa ṣerú tá à ń ṣe tí ò ní máa kọlù yẹn náà. Kò sí bí yóò ṣe máa ṣerú eléyìí tí ò ní máa step on toes. Àwọn toes tá a bá step on nǹkan máa understand the nature tá à ń ṣe, that we don't have anything against you. We are not being subjective, we are being objective. N tó wà nílẹ̀ là ń treat. Téèyàn sì tó débi tí ó ń lọ, yóò débi tí ò lọ. Tó bá lòun ò ní débi tó ń lọ, tó sì fẹ́ débi tí ń lọ, tó sì gbọ́dọ̀ gbàbẹ̀ kọjá, kò ní débi tí ń lọ. A sì lè sọ pé torí pé èèyàn mẹ́kún sun, ká má ru òkú kọjá lẹ́nu ọ̀nà lè ta bàbá rẹ̀. Tó bá ṣe pé bẹ́ẹ̀ lágbàdé lè ta bàbá tiwa, tọ́lọ́run sì ti ní kí bàbá tiwa dàgbà kó lo 200 years láyé, tá a sì fẹ́ lọ sin bàbá tiwa, tá a bá ń rẹ́rìn-ín wípé ọmọ láyọ̀ lé ẹni ọmọ sin ló bímọ, tó ń bá ń sunkún tó fẹ́ fẹ́ kún bòkú bàbá wa jẹ́, ìbáwọ̀ ọmọ lójú àmọ́ bá tiwa lọ. Ẹ wọ́n rú máa yín sí kése pé wọ́n yàn jẹ náà, ó lọ hospital, ó gbé yàn lọ láti lọ tọ́jú ẹ̀, ó dẹ̀ kàdánwò ààrẹ ní jẹ́ ń bẹ̀, kí n là á ṣe á tẹ̀ wọ́n lójúmọ́ lẹ́ ń bẹ̀. Wọ́n dẹ̀ lé ní kó dìde. Ẹ wo àwọn cases tá a máa ń gbé wá, èèyàn kan nínú ẹgbẹ̀rún mọ̀ ní máa dìde. Téèyàn kan bá fi dìde wípé ah, wọ́n yàn jẹ, òun fẹ́ gbẹ̀tọ́ òun lórí eléyìí, wọ́n ti yànyàn bí ẹgbẹ̀rún jẹ káàkiri Nàìjíríà lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìkan nínú àwọn hòtẹ́ẹ̀ tí ń ṣiṣẹ́ aburú ní Tadédoyin wà. Ìkan nínú àwọn èèyàn tó forí lùgbàdì aburú ní Timothy wà. So the spirit of every other victims, wọ́n á dìde níbi tán bá wà wípé àwọn fẹ́ kíkiní kó dúró, ká sòdodo lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni the spirit of every other victim of Molly Hospital and some hospitals tán ń ṣerú nǹkan bẹ́ẹ̀, àwọn náà ti dìde nínú grave wọn sì pé àwọn fẹ́ ìdájọ́ òdodo against àwọn tí wọ́n máa ń fún àwọn ní expired medication and expired injection. We cannot keep folding our arms. Ká dẹ̀ rò pé nǹkan ó dáa, kò possible, kò lè dáa, kò possible, because nínú ìbàjẹ́ yẹn làwọn kan ti ń sọ̀rọ̀, ni wọ́n ti ń jẹ, ni wọ́n ti ń mu. Nínú ìbátẹnìkejì jẹ́ yẹn làwọn kan ti ń yan fanda. So àwa tá a wàá jẹ nínú ìbátọmọnìkejì jẹ́, Tá a wá rí i pé fẹ́ẹ́ bà tẹnìkan jẹ́, tá a wá dìde, tá a jọ fọwọ́sowọ́pọ̀, ẹ̀rù kan ò tiẹ̀ mọ́ bà wọ́n ẹni bíi náà. Tá a bá ṣe báyìí, ẹ̀rù kankan ò ní bà wọ́n, ẹ̀rù kankan ò ní bà wọ́n. Fún àwa tí a bá ṣe tán pé ká jọ ṣiṣẹ́ pọ̀ lórí mímọ́ gba àwọn ìdájọ́ òdodo yìí àti àwọn tí wọ́n máa ń gbé lọ sí case tá a ṣe tán tá a nídìí àti lọ sílé ẹjọ́, case tá a ṣe tán tí ó wà nílé ẹjọ́ tá a nídìí àti pursue ẹ̀, kì í ṣe owó ní gbogbo ẹ̀. A need the connection ẹlòmíì tó wà connected pẹ̀lú àwọn the power that be tán wà nínú ìjọba àbí àwọn civil servant tán ti wà lókè. Kò pọn dandan, we will not mention your name, you just tell us what to do. Á dẹ̀ rọra, àwọn dẹ̀ máa follow ẹ̀ lọ lábẹ́nú. We won't mention your name. Okay, ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Bàbá yẹn ti retire nísìn. Ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n fi tì mí mọ́lẹ̀ yẹn, tán gba bail mi ní high court, ṣé ẹ mọ̀ pé wọ́n tún wá ń ṣẹjọ́ mi lọ ní magistrate court nígbà tán gba bail? So magistrate court la wá ń lọ, magistrate court la ń lọ. Wọ́n ti jókòó lẹ́ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ ní high court tí mi ò yọjú, kó tó di pé èèyàn kan ó wá rí record mi, ó wà ní record ní high court gbà ní Ìbàdàn, ó wá rí record mi pé bígbà tí mo abscond, tí wọ́n gba bail mi tán àtàwọn boys mi tá a sá lọ, àwa tá a mọ̀ péjọ ti ń lọ ní high court. He now called me pé, "Oríyọmí, kí ló tó wá court?" Ah, mo lọ court ní last week, last week ní court. Wọ́n ní no, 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 wọ́n sit ní court lénìí, wọ́n dẹ̀ lẹ́ẹ̀yọjú kódà. Mo ní kóòtù wo? Wọ́n ní case yìí ti wà láì court báyìí báyìí báyìí. Mo ní wow. Àwa pè lọ́ọ̀yà, àwa sì yọjú sí high court. Do ẹ mọ̀ sọ̀ nǹkan kan, that's our system. System wa ni. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń ṣẹjọ́ rẹ̀ lọ́wọ́ lónìí tí wọ́n mọ̀ pé wọ́n ń ṣẹjọ́ òun. Kì í ṣe ilé ẹjọ́ o, kì í ṣe problem àwọn judiciary wa o, problem àwọn ọ̀daràn tó wà láwùjọ wa ni o. Láti outsmart judgement ni o, justice ni o, just to outsmart justice. No, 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 kì í ṣẹjọ́ judiciary nìyẹn o. Láti outsmart justice ni o. Yes, most especially ẹjọ́ tó bá ní ṣe pẹ̀lú ẹjọ́ ọ̀lẹ̀. Wọ́n ń ṣe case ilẹ̀ bàbá ẹlòmíì lọ́wọ́ nísìnyí tí ọmọ ẹlòmíì ní ọ̀lọ́ ọmọ jókòó rẹ̀ kóòtù tí wọ́n jọ múra wọn. Team kan náà ni wọ́n o. Wọ́n wà jọ lọ, wọ́n jọ mọ rojọ́, òun gbà pé òun jẹ̀bi, òun gbà pé kinní kan. Wọ́n bá dájọ́, wọ́n bá gbé ìdájọ́ kalẹ̀ nígbà tó kúkú mọ̀ ní gbogbo àwọn estate ẹlẹ́bù ẹ̀ so. Sorry, ẹ má bínú. So in a situation like that, we need you. Information lásán lẹlòmíì ò máa fún wa, owó lẹlòmíì ò fún wa, service lẹlòmíì ò fún wa, advice lẹlòmíì ò fún wa, instruction lẹlòmíì ò fún wa, strategies lẹlòmíì ò fún wa. Á rí ìdájọ́ òdodo gbà. Ọlọ́run, tẹ́ ẹ bá lè jẹ́ á máa ṣe bẹ́ẹ̀, á rí ìdájọ́ òdodo gbà. Èyí tó bá ti jẹ mọ́ bẹ́ẹ̀, á sì gbé wá nú group yẹn. Tá a bá ti sọ, tá a bá ti sọ, ẹ̀hẹ́n, á sì mọ̀ bá ṣe yanjú ẹ̀. Ọlọ́run ṣàánú wa. Ẹ jẹ́ kí n fún wa ní nọ́mbà tá a máa fi ṣe yẹn lórí show tẹ̀ ń wò yìí náà ni. Ẹ comment pé "I am interested." Tẹ́ bá ti comment pé "I am interested", a máa DM yín ní nọ́mbà tí ẹ máa fi join wa. Ẹ kàn comment pé "I'm interested", a máa DM yín. Tá a bá ti DM yín, á jọ sọ̀rọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ láti gba ìdájọ́ òdodo fún àwọn tó wà the downtrodden, the grassroots people, àwọn tí ò rọ́wọ́ họrí, àwọn tí wọ́n ń fìyà jẹ, àwọn tí wọ́n ń tẹ̀ lójúmọ́lẹ̀, tí wọ́n ní kò sẹ́ni tí ó máa wọ̀n sí. Ẹ já jọ ṣe. Ọwọ́ kan ọ̀gbẹ́rù dórí, àgbájọ ọwọ́ la fi sọ̀yà. Ẹ dákun torí Ọlọ́run, kí orílẹ̀-èdè wa lè tẹ̀síwájú, kílẹ̀ Yorùbá náà lè gòkè àgbà, ká lè máa rí ìdájọ́ òdodo gbà. Àjùmọ̀ṣe gbogbo wa mọ̀ ni, Ọlọ́run sì jà lè ṣe. Ẹ dákun torí Ọlọ́run, ẹ comment "I'm interested". Àti DNA test ni o, àti lawsuit oríṣiríṣi ni o, ká lè jọ ṣe. Ẹ ṣe. Oríyọmí Hamzat lórúkọ mi. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tèmi ní London, mo gbé fún yín o. God bless you. Ẹ ṣeun.